Ẹ wò, ẹ tí fún mi lówó kankan. Ó yẹ kẹ́ ẹ fún mi lówó kó tó di pé àjọ máa ní àjọṣepọ̀.
Ah, ṣé bí mo sọ fún ẹ pé mo fẹ́ kó ṣàṣẹ́wó mọ́, mo fẹ́ fẹ́ ẹ bí ìyàwó ni.
Ah, ó ní ò fẹ́ kí n ṣiṣẹ́ aṣẹ́wó mọ́, ó ló fẹ́ mú mi gẹ́gẹ́ bí aya. Ah, ìmú aṣẹ́wó nìwọ náà mú mi. Ṣèbí lálẹ́ yìí ló fìfẹ́ lọ́ mi, láyé lẹ́yìn kan náà ló fẹ́ bá mi lájọṣepọ̀. Jọ̀ọ́, gbàgbé nípa ọ̀rọ̀ ọ̀fẹ́, jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ajé.
Ẹ̀ẹ́n. Ó dà, kò burú, tí n bá ṣe tán máa fún ẹ lówó.
Ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, má já síta, ẹ wo bí ó já sí, bámbá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o. Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gúngi, ojú rẹ̀ ò lè tó. Ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, má já síta, ẹ wo bí ó já sí, bámbá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o.
Mi ì dẹ̀ fẹ́ kí mọ́mí mọ̀ pé mo gbóbìnrin wálé.
Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gúngi, ojú rẹ̀ ò lè tó.
Àbí kí n ṣe lókun òru ni?
Ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, má já síta, ẹ wo bí ó já sí, bámbá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o.
Kàkà kílẹ̀ kú, ilẹ̀ ayá ṣá ni.
Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gúngi, ojú rẹ̀ ò lè tó. Ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, má já síta, ẹ wo bí ó já sí.
Tí ń bọ̀.
Mo lọ kó.
Ó lọ kó kíni? Mo lọ kó kíni? Wo gbogbo ohun tó ṣe pátápátá, gbogbo ẹ̀ mo rí. Bẹ́ẹ̀ ni, wo bó bá sì ti ń di pé ilẹ̀ mọ́ báyìí láàárọ̀ ọ̀la, gbogbo àgbáyé ní ògbọ́n tó ṣe.
Ah, mami.
N ó wì.
Mami, mami. Mami. Ah! Mo dáràn. Àṣírí tú. Ah! Tí mo rò pé ẹnìkan kò rí mi. Àṣé tó kùkùn bá kù bírímù bírímù tí ò sí mọ́lẹ̀. Àṣé fìtílà kan bẹ nípamọ́. Ah!
Ó tán aláṣejù tójú bomi gbígbóná. Ìlẹ̀kẹ̀ májà sílé májà síta, ẹ wo bí ó já sí, bá ń bá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o. Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gòkè, ojú rẹ̀ ò lè tó. Ó tán aláṣejù tójú bomi gbígbóná. Ìlẹ̀kẹ̀ májà sílé májà síta, ẹ wo bí ó já sí, bá ń bá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o. Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gòkè, ojú rẹ̀ ò lè tó. Ọwọ́ tó ń bá mi mi ò ní gé jẹ́. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi báyọ̀ mi ò lè tapá sí. Ọ̀run mi ó ṣe pàtàkì.
Alánimúlá. Irú àlá ò lè. Aláyòye mi o.
Ó yé Ọlọ́run ju àwa ènìyàn lọ. Ìrìn àjò míì pátápátá ni àlá jẹ́, ó sì tún jẹ́ òwe pẹ̀lú. Nínú Deuteronomy orí 5 ẹsẹ̀ 16, ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ lórí ilẹ̀, kí ó bàa lè dára fún ọ. Nígbà tí mo ń gbàdúrà, a fi hàn mí wípé ìbá dáa púpọ̀ tí ẹ bá lè fi ìfẹ́ hàn sí ìyá yín, kí ẹ sì má jìnnà sí ìyá yín rárá. Àlàáfíà.
Alàgbà, mo fẹ́ràn ìyá mi. Mi ò kí ń fi ìyá mi ṣeré rárá rárá. Ṣùgbọ́n nǹkan tó ń yà mí lẹ́nu ni wípé ọkọ̀ tó gbé ẹrù wá sáyé, ẹrù yìí gan ló tún wá pa ọkọ̀.
Ìyẹn ni wípé òwe lọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà sì ni ọ̀pá onígbàgbọ́ láti bá Ọlọ́run rìn. Torí náà ẹ máa gbàdúrà láì sinmi àti láì káàárẹ̀ ọkàn. Ẹ jẹ́ á gbàdúrà.
Pẹ̀lú mi ò mọ̀ kọjá. Ṣé nípa àlámì tí wàá wá sí ìmúṣẹ báyìí? Ṣé bí mo sọ fún ẹ pé ibìkan náà lọ máa gbé mi àti ẹ sí? Bí mo ṣe lọ sí iléèwé lánàá kí n lọ wo orúkọ mi nìyẹn. Tí mo máa wò báyìí, ìlú Èkó náà lọ gbé mi náà lọ sí láti lọ ṣàgùnbánirọ̀.
Irọ́ ni.
Èkó ni.
Ó ti wẹ́jú o. Ó wẹ́jú.
Mi ò wẹ̀ kankan.
Abódọ́gbọ́n sí.
Dọ́gbọ́n sí. Ọlọ́mọ jẹ. Ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ wọ́n gbé mi sí ìlú Èkó.
A jẹ́ pé ọ̀rẹ́ atẹ́gùn àti iná nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ wípé tí atẹ́gùn bá ń fẹ́ síná, bẹ́ẹ̀ ni iná máa máa jò sí, ó máa jò sí. Ọlọ́run ti rí pé ìràwọ̀ èmi àti ẹ bára mu lọ́ ṣe gbá méjì sékòó.
Èkó máa gbà! Èkó máa gbà, má mi Èkó.
Má mi Èkó jù, má mi Èkó jù.
Èwo lẹni ń bá yín lọ nínú aṣọ méjèèjì tó mo ṣe lọ ṣòkòtò yẹn tán?
Méjèèjì ló máa lọ, eléyìí ni máa wọ̀ lọ́la. Lọ́jàre.
Ẹ pẹ̀lú mi, ṣé màmá náà ló bí Láwárí ni?
Rárá o, màmá kọ́, àbúrò màámi ló bí. Ṣùgbọ́n màmá ẹ̀ ti kú ló ṣe ń gbé ọ̀dọ̀ wa. Èmi nìkan ni màámi bí. Àkọlọ̀ ń jẹ́ ń dirú kí n dìgbà fún ìyá yẹn.
Àmín, àmín. Ẹ bí aago mélòó la máa gbéra lọ́la yẹn?
Ẹ mò ń rò pé tá a bá gbéra bíi aago 6 dájí ńkọ́.
Aago 6. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni jẹ́ kí èmi náà máa lọ gbáradì. Ṣó ti gbọ́?
Ó bẹ́tà.
Kí n máa lọ gbáradì. Wọ́n máa gbà, Èkó máa gbà.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Wọ́n ní yíyẹ ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọ́ ọmọ Ọ̀rúnmìlà. Ẹ ṣíjú àánú wò mí.
Kí ló dé? Kí ló dé tọ́tẹ̀ ní kalẹ̀kùn bí awo? Ẹ̀fún ni àbẹ́ẹ̀lì bí wọ́n bá ń dìyàn tó yẹ kó ọmọ ibi dúró láì ṣe pé ọlẹ́mì méjì, ọlẹ́mì kan oṣù oṣù fi ń tàpàlà. Ó ti gbàgbé pé àgbò mọ̀mọ̀ ni wọ́n fi gbogbo ọ̀sàbàrí ewé ni wọ́n fi gbogbo ológun. Ọ̀sàbàrí ọ̀kọ̀jà olórí ológun tí wọ́n kọ́ kú. Bọ́bá díjọ́ eré wọn ránṣẹ́ pọ̀sàbàrí, bọ́bá díjọ́ kú wọ́n ránṣẹ́ pológun. Mọ́sẹ́yìn ohun tó ṣẹ́kù wọ́mú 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 lọ́rọ̀ tó èyí tí ọ̀pá ké wọ́mú wọ́mú olúwa rẹ̀ ó gbòòrò lọ. Bá a ṣe ṣe ni ó wà, àbó ti mú àbá ti kàn án.
Bẹ́ẹ̀ ni, bí kùrukùru bá bo ojú ayé, ojú ayé aṣú. Bí kùrukùru bá là, ojú ayé alà kedere. Wọ́n ní wọ́n má ṣe é, ó ṣe tó dáa pọn. Àsìkò ọ̀bẹ ti kọjá, àsìkò ẹ̀sán tó. Á pẹ̀wúrẹ́ já pẹ̀wúrẹ́, á pàgùtàn já pàgùtàn. Ó ní sọ́mú jàkúta tí sọ̀rọ̀ mọ́ Ṣàngó níjọ́ tí bẹ ní àgọ́ ọ̀tá. Àwọn ọ̀tá náà wọ́n pa jàkúta. Ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Àsìkò ẹ̀sán tó.
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ ṣàánú mi, ẹ̀yin náà ò ní gbọ́mọ gbìn. Ẹbí wọn ni àwọn onígbọ̀wọ́ onígbọ̀wọ́. Báwo bá báwo onígbọ̀wọ́, àwọ̀ adé àwọ̀ àfàyà gbẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ẹ ṣàánú mi.
Ìyá pẹ̀lú mi, a fìdí ní ayé mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá, wọ́n ti fún mi ní àpèjúwe ibi tí Pẹ̀lúmi ń gbé lẹ́kọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ pé kò bọ́fẹ̀ dé, ẹni tó júwe fún mi, 2,000 mo fún kó tó fún mi. Bá a sì wá tètè lọ sẹ́kọ̀ọ́, tá a lọ rí Pẹ̀lúmi lókù báyìí.
Àkànní, o ṣeun ọkọ mi. Wo tí ẹ náà ò ní bàjẹ́ láéláé. Bí ìgbà wo lo lérò pé a wá lè lọ báyìí nísìn? Àbí ká kúkú máa lọ báyìí báyìí?
Rárá o, ààyè lọ báyìí. Ẹ mọ̀ pé mi náà lè bímọ lára ńlé, ìyàwó àtọmọ wà ńlé. Ẹ jẹ́ ń lọ dágbére fún wọn. Àmọ́ o, ṣe mọ̀ pé yóò ná lówó, ìyún owó mọ́tò àlọ àtàbọ̀.
Màmá, bí akẹ́jẹ́ kèmí àtàkànní kọ́kọ́ lọ ná. Tí a bá sì ti mọ bẹ̀, ìmọ̀kàn wá mú yín ni.
Ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́, abánikẹ́wó lára ni. Ṣé wọ́n ló bímọ ò ní? Òbí ọmọ ni ojú ó lọ. Àbúbí wo ni ó ṣàfẹ́rí ọmọ ẹ̀ láti yọjú yìí tára ọmọ ò ní ta?
Wò ó, Láwàrí, ìwọ ṣe sùúrù náà. Jẹ́ kí èmi àti Àkànní ká kọ́kọ́ jọ dọ́hùn náà. Nígbà bá dọ̀hùn, ní tá a bá bá, èmi ò wá fún ọ lábọ̀. Kò sí nítorí nǹkan méjì o, torí owó ni. Ìwọ náà mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Àbí owó láṣà fi wọkọ̀ dọ́hùn.
Ó dáa, kò burú. Àmọ́ o, ẹ jẹ́ kó yé ẹ̀gbọ́n mi o. Nǹkan tí wọ́n ṣe yẹn kù díẹ̀ káàtó o, kò dáa o. Torí abiyamọ tó bá rìnrìn wẹ̀yìn, àánú ọmọ ló ní o. Ọmọ tó bá sì rìnrìn àjò tó wẹ̀yìn, ọjọ́ alẹ́ rẹ̀ ní í tún ṣe.
Ìyá, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Ẹ wò ó, tí wọ́n bá ti ń pe ìrun àsálàátù àìrùmínà Naomi, ìyẹn ìrun ìdájí, èmi lẹ́kọ̀ọ́kọ́ rí, á lè tètè gbéra. Ọ̀dà náà.
O ṣé ọkọ mi, ní mọ̀ retí rẹ o. O ṣeun o.
Ọ̀nà rèé, ọ̀nà rèé.
Ẹ wò, ká má parọ́, kò yé mi náà mọ́.
Ńdà náà, ìwé àpèjúwe tí ń bẹ lọ́wọ́ rẹ ńkọ́?
Lóòótọ́ mà ní ìwé àpèjúwe. Ṣé ìsẹ́yìn mo fún ni? Torí èmi ò rí o.
Àkànní, èmi bò ó, èmi ò gbàwé àpèjúwe lọ́wọ́ rẹ̀. Ṣé o sì mọ ohun tó ń sọ lẹ́nu báyìí? Mọ́mọ́ jẹ́ arìnrìn nù wá sẹ́kọ̀ọ́ láti yan Ìbàdàn wá sẹ́kọ̀ọ́.
Èmi ò rí ìwé àpèjúwe o, bóyá o ti já bọ́lẹ̀ lójú ọ̀nà, ẹ mẹ́jà ṣàfihàn o.
Kí ni ká wá ṣe báyìí nísìn?
Tábà bí tá à ń lọ, àmọ́ bí tá a ti ń bọ̀ ni o. Ẹ jẹ́ á máa rè Ìbàdàn. Torí ìròyìn Èkó tí mò ń gbọ́ ò dáa o. Wọn náà máa ń fobìnrin sóògùn owó lẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á máa relé o.
Ògùn owó?
Bẹ́ẹ̀ ni, ẹ mẹ́jà pẹ́ o.
Àkànní, ń tó ṣe yìí ó sì dùn mí o, ó dùn mí o. Láti yan Ìbàdàn wá sílùú Èkó.
Ó dùn mí o, ó dùn mí o. Ẹ jẹ́ á máa lọ.
Ọ̀rọ̀ kan ń gbé mi nínú látijọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó ṣàlàyé ẹ̀ fún mi. Mi ò fẹ́ kó fi igbá kan bọ̀ kan nínú. Jọ̀ọ́, olówó orí mi.
Mọ́ráyọ̀, látijọ́ tèmi àti ẹ ti ń fẹ́ra wa, ṣé mo parọ́ fún ẹ rí? Mi ò lè parọ́ fún ẹ. Gbogbo nǹkan tó bá rú ẹ lójú bí mi máa ṣàlàyé fún ẹ.
Olólùfẹ́ mi, ọmọ ewúrẹ́ kan gidi àdòbúkọ, ọmọ àgùntàn kan gidi àdàgbò, ọmọ aṣèwọ̀tán tẹsẹ̀ mọ́rìn dojú kokoko, ọmọ afàjìgbárúgbó ìgbẹ́ lọ ṣeegun ìlàjà, kálárúgbó parúgbó ẹ̀ mọ́ torí ẹ̀yin ó ṣòro ilé bàbá tiyín lọ́la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Àlàní, ṣàkúdàáyà ni ẹni. Bí mo béèrè pé kó mú mi lọ́dọ̀ àwọn ẹni tó bí ọ, ò ní dá mi lóhùn. Okùn sì lè gùn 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 kó má níbi tó ti gùn wá. Mo sì mọ̀ pé èyí ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni ọ́. Nítorí náà ni mo ṣe mọ oríkì ìdílé yín. Gbogbo ìgbàkigbà tí n bá sì ti ń kí ọ lóríkì ìdílé yín, tínú bá ń bí ọ tẹ́lẹ̀, inú yẹn máa ń túká ni. Ọkọ mi, ṣàlàyé fún mi.
Mọ́ráyọ̀, kò ń ṣe pé mi ò fẹ́ ṣàlàyé fún ẹ. Ọjọ́ burúkú èṣù gbomi mu ni. Ìpàdé mọ̀lẹ́bí là ń ṣe lọ́wọ́. Gbogbo mọ̀lẹ́bí mi pátápátá ló péjú, ló pèsè síbẹ̀. Ọ̀rẹ́ mi Adéwọ̀lú wá. Ní bá ní kí n pa lẹ́sẹ̀ dápà ń ṣèpàdé mọ̀lẹ́bí lọ́wọ́. Nígbà tí màá fi padà dé, iná burúkú yìí ti ṣẹ́yọ. Ó ṣẹ́yọ, ó jó gbogbo mọ̀lẹ́bí pẹ̀lú mi mọ́lé pátápátá láì kù ẹnì kankan. Bí mo ṣe dá láìlẹ́bí, aláìlára nìyẹn. Èmi nìkan ni mo kù lórílẹ̀ ayé yìí. Gbogbo ìgbà tí bá ti ń rántí, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi.
Ó mà ṣe o. Ah, ìròyìn ìbànújẹ́ ni lóòótọ́. Àmọ́ gẹ́gẹ́ bí o ṣe mọ̀ pé gàgà ọ̀wọ̀ kan kò lè gbálẹ̀ mọ́, òṣùṣù ọwọ̀ báyìí òun ló máa ń gba ilẹ̀ mọ́. Mo wá gbàdúrà lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe wá ní òṣùṣù ọwọ̀, ọmọ gidi á tara wa jáde.
Alàgbà, ẹ gbà mí, ẹ má wò mí ràn. Lórí ọ̀rọ̀ pẹ̀lú mi náà ni. Ẹ wò ó, látìgbà tó ti lọ fún ti àgùnbánirọ̀ ni mo mà ti fojú mi rí gbẹ̀yìn. Mo wá fẹ́ kẹ́ bá mi gbàdúrà, ẹ bá mi fẹ̀mí ṣọ́nà ká tiẹ̀ mọ̀ ṣé pẹ̀lú mi ti kú ni àbó ṣì wà láàyè.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run afinimọ̀nà, gbogbo ohunkóhun tí ó bá ṣókùnkùn sí wa, ẹ̀mí mímọ́ Ẹ tan ìmọ́lẹ̀ sí i. Ibikíbi tí Pẹ̀lúmi bá wà, Olúwa Ọlọ́run alààyè jẹ́ kí ó rí àánú yín gbà. Ẹ dáàbò yín bò ó. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá wa, à ń fi yé mi wípé Pẹ̀lúmi ò kú o, ó wà láàyè. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin méjèèjì ẹ ó fojú kan ara yín.
Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́ fún ròyìn ayọ̀ ilé tètè mi tiẹ̀ gbọ́ yìí. Àbí ọkàn mi tiẹ̀ tún balẹ̀ díẹ̀.
Nínú ìwé Jeremáyà orí 33 ẹsẹ̀ 3, ó ní ké pè mí, èmi ó sì fi ohun ìyanu ńlá èyí tí ìwọ kò mọ̀, èmi ó sì fi hàn ọ́. Bákan náà ni ìwé mímọ́ sọ wípé ìró ayọ̀ la ó máa gbọ́ lágbàlá àwọn olódodo. Ìyá wa, àmọ́ ẹ máa gbìyànjú, ẹ máa ka ìwé mímọ́ dáadáa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Adéwọ̀lú. Káàbọ̀.
Ẹ káàárọ̀ ma. Yes ma.
Olówó orí mi.
Pẹ̀lẹ́ màmá.
Ìjọ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ṣàlàáfíà ló dé?
Àdúpẹ́, àlàáfíà ni.
Wò ó, gbé àga kan bẹ̀, bàtà kan ní níbẹ̀ yẹn. Ẹ̀yin ará Èkó.
Ẹ kú jókòó.
Fún ọkọ mi.
Báwo lára yín?
Ah, tó mo wà lọ́wọ́ Jésù o. Ṣé dáadáa ni?
Ẹ mo ní kí wọ́n sọ fún yín ni, ilé Pẹ̀lúmi jóná.
Jóná? Òun fúnra rẹ̀ nǹkan ṣé kò farapa?
Kò farapa. Kò tiẹ̀ sí nígbà tí ilé yẹn jóná. Àmọ́ gbogbo ẹrù ẹ̀ pátápátá ló jóná. Ẹ ó dẹ̀ ti kúrò ńbẹ̀ sìn, ó ti wálé mi. Ṣùgbọ́n ilé tó ń gbé sìn, èmi gan ìmọ̀bẹ̀. Àmọ́ màá wá rí láìpẹ́, màá wá bẹ̀rẹ̀ láìpẹ́.
Bá ń wá rí o. Déwọ̀lú, bá ń wá Pẹ̀lúmi rí i. Àti pàápàá tó bá ti rí kejì ẹ̀, ìwọ náà tiẹ̀ bá ń bí léèrè. Bá ń bí pé ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ ní pàtó tó fi di pé ó ń sá fún mi. Bá mi bí.
Mo ti gbọ́. Ẹ mo fi dá yín lójú pé màá rí láìpẹ́, màá dẹ̀ bí, màá bí.
Inú mi á dùn. Ṣeun ọkọ mi. Àní ṣòfò ẹ̀mí. Bá ń wá rí ọkọ mi. Jẹ́ kí n họ́sàn yìí fún ẹ.
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu, ẹ jẹ́ kí n tètè máa lọ kí n lè padà.
Kó bá ń kí àlàyé.
Ẹ jẹ́ máa yín dá.
Màmá rẹ̀ tí èsì o.
Mo ti gbọ́, màá mi ò ní pẹ́.
Kí ló dé tó sọ fún màmá náà? Ó mọ̀ pé jígì ti fọ́, tó túmọ̀ sí pé ò ní bàbá mọ́. Wúrà dẹ̀ rèé, ó sì wà. Kí ló wá dé tí wọ́n wá fẹ́ fa ìpínyà láàárín ìwọ àti wúrà tiẹ̀ tó jẹ́ màmá ẹ̀?
Wọ́n pariwo.
Dúró ná, ìwọ ń sá fún màmá, màmá ń wá ẹnu gbogbo ọ̀nà. Tiẹ̀ dúró ná, má parọ́ fún mi o, má parọ́ fún mi. Kí ló pariwo? Kí ló fà á tí wọ́n fi ń sá fún màmá? Sọ fún mi, má parọ́.
Adéwọ̀lú, má jẹ́ kí n parọ́ fún ẹ. Mo ti parọ́ ńlá kan. Mo ti sọ fún ìyàwó mi pé gbogbo mọ̀lẹ́bí mi ti jóná mọ́lé. Pariwo jáde.
Kí má pariwo kí ni? Màmá jóná mọ́. Màmá tó ipò wà ń bàdàn. Màmá tó wà bàdàn ló sọ kó jóná mọ́lé.
Ó nídìí. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ ló bá ọmọ kó mòrò wá, tó bá yá màmá ṣàlàyé fún ẹ. Jẹ́ ká fi lẹ́bẹ̀ẹ́. Jẹ́ ká
Lẹ́bẹ̀ẹ́ wọ́n ti wà lẹ́bẹ̀ẹ́. Yàjọ.
Mo ti mọ ibi tí pẹ̀lú mi ń gbé gangan báyìí.
Ó dá ọ lójú. Mo ní ń gbé. Ṣé o ti fojú ara rẹ rí báyìí nísìn?
Ẹ ojú ara méjèèjì báyìí mo fi rí. Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ tí mo lọ alẹ́ ni. Ẹ mo wá fẹ́ fojú mọ́mọ́ lọ. Ṣé ẹ mọ̀ pé kò yẹ ká gbọ́ wuyewuye ńlá gbà lẹ́ẹ̀mejì? Mi ì sì fẹ́ ká ṣìnà mọ́. Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ fún mi ní.
Ní kíni? Ẹ wo màmá, ẹ má dákọ̀rin lóhùn o, ẹ má fún lówó kankan. Ẹ ní kó yá yín, tó bá dé ẹ dá padà fún un, torí ìmọ̀ kí wọ́n máa ṣe bí alóni lọ́wọ́ gbà.
Ẹ ọ̀rẹ́ kò burú, ó ti yé mi, ó yé mi. Ṣé bí mi lọ́ọ́ ara mi ò ká mi lára? Bó ara mi bá ká mi lára ni mi ní mo bẹ́ẹ̀ wá pẹ̀lú mi káàkiri.
Àkànní, ṣé o ti wá ń bínú ni? Má bínú. Ó rí, ara ajé ló ń ta ọmọdé yìí, ó sì mọ̀ pé kò sówó ọ̀hún lọ́wọ́ mi. Nígbà náà bí èèlò wá ní owó ọkọ̀ ó tún tó báyìí?
Bóyá tí n bá rí bíi 5,000 tàbí kẹfà pò 2.5 sí i, kó jẹ́ 5,500, yóò gbé a lọ, yóò gbé a bọ̀.
5,500. Dáná. Àkànní, owó ọkọ mi, gbogbo owó tí ń bẹ lọ́wọ́ mi rèé, 3,000. Bẹ́ẹ̀ ni, dákun bá ń gbà á ná. Ń bó bá fi lọ tó padà, ń bọ ọwọ́ 2,500 tó kù. Dákun.
Ó dà, ẹ̀yin kò burú, ojú ló máa ń rojú ṣàánú, àti pé ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ kó wá.
Káre ọkọ mi.
Ó pé ẹ jẹ́ kí wọ́n lọ, tó bá fi máa di ìrọ̀lẹ́ ọ̀la màá wá fún yín lábọ̀. Ọmọ wo ní sọnù, ojú yín méjèèjì báyìí lẹ́ẹ̀fì rí pẹ̀lú mi, nǹkan kan ò sì ní ṣe. Ẹ jẹ́ máa lọ.
Ṣeun o, òkú ọwọ́ mi o, ṣeun o.
Mo máa ń fura sákànní. Irọ́ ló ń pa o, àbí ṣáà tí máa fọwọ́ ayé ránṣẹ́ sọ̀hún ni.
Wo láwàárí, ọmọdé ní í ṣe ọ. Ìwọ mọ̀ pé bẹ́yìn ò bá rarọ́ kò lè róòtọ́ rà. Bàbá wa ní irọ́ làkànní ń pa, bó bá lọ rè jó òótọ́ ńkọ́. Wo ọkọ mi, yá fi ilẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ẹ̀pà mi ti ń para ẹ̀, ó lóun pa ajá. Mo ti ṣe ọkọ fẹ́.
Kọfẹ́ ṣe kọfẹ́ lọ́nà wo?
Lọ́nà tó kọjá òye mi gan. Pẹ̀lú mi jẹ́ kó di mímọ̀ fún mi pé gbogbo mọ̀lẹ́bí òun ti jóná mọ́lé pátá, láì mọ̀ pé atúrọ́ta ni pẹ̀lú mi. Kò mọ̀ pé mò ń gbọ́ gbogbo nǹkan tóun àtàdéwọ̀lù jọ ń sọ nínú ilé. Ǹjẹ́ ojú mọ̀ pé pẹ̀lú mi ṣì ní ìyá láyé?
Ẹ̀ẹ́, ṣé pé pẹ̀lú mi ṣì ní ìyá láyé?
Bẹ́ẹ̀ni.
Tèmi dẹ̀ ṣì ń káàánú wọn pé kó lóun ṣe wọ́n ní ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, tó lọ́mọ tó bá jáfáfá kan ṣoṣo kì í ṣe gba ẹgba irú bí ọmọ. Imú mà níkà o.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́, inú níkà o, kò jẹ́ agbóòórùn àṣebì. Dùnsìn, kí ló rò pé mo lè ṣe báyìí?
Èmi àti pẹ̀lú mi àtijọ́ sọ̀rọ̀, ó sì ti gbà kí n wá mú un lẹ́kọ̀ọ́. Àì màmá, ẹsẹ̀ pẹ̀lú mi o, bẹ́ẹ̀ ni ẹsẹ̀, àmọ́ mo ti bẹ́ẹ̀, ó sì ti gbà, ó ti gbà kí n wá mú un lẹ́kọ̀ọ́. Bá sì wá lọ sékòó ló kù o.
Pẹ̀lú mi ní kò wá mú un lẹ́kọ̀ọ́, ṣé kò mọ̀nà lé mọ́ ni?
Kì í ṣe pé kò mọ̀nà lé, àmọ́ nǹkan dagun, nǹkan fẹ́ yíwọ́ díẹ̀, kò sówó lọ́wọ́ rẹ̀. Ó ti ní kí n wá mú àtìyàwó ẹ̀ wá síbàdàn.
Ó wá ní mo ṣẹ̀wọ̀n. Ẹ kí ni ẹ̀ṣẹ̀ tó ní mo ṣẹ̀wọ̀n gan-an?
Ó rojọ́ o, ó ro ilẹ̀kùn, àmọ́ mo ti ní kó wá fẹnu ara rẹ̀ sọ fún yín nígbà tó bá dé. Kémi ó sì báyìí méjèèjì parí ìjà yín, ẹ̀ ló bá tán.
Màámi, ṣé iṣẹ́ ẹ̀gbọ́n mi ni àbí kí lẹ ṣe fún wọn gan ní pàtó?
Èmi ò mọ̀ o. Àmọ́ nígbà tí ó bá dé, gẹ́gẹ́ bí Àkànní ṣe wí, ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, ṣé bí yóò wá fẹnu ara rẹ̀ ṣàlàyé, torí ó ṣeé ṣe kémi ó ṣẹ̀ kí n sì mọ̀ mọ̀ lóòótọ́.
Ṣẹ́rí ara ẹ̀ náà nìyẹn. Bá a bá rí fọ́ọ̀mù ẹni a gbọ́ orí ọ̀kẹ́rẹ́ koko láwọ̀, òun náà tún lówó lọ́wọ́ yẹn o láti ìgbà tó ti wà lẹ́kọ̀ọ́ láti yẹ ọjọ́ yìí. Ah, ọ̀gá.
Ẹ̀yin Àkànní, 5,000 kọ́ ni ó tún ná mi báyìí?
Ó ti o, ó ti di ìlọ́po méjì. Ẹ mọ̀ pé ìlọ́po méjì ni ó jẹun. Èmi ò lọ, màá tún lọ mọ́ àtìyàwó rẹ̀ wá síbàdàn. Bóyá tá a bá rí bí 10,000 ó yẹ kó tó, bí ò bá sì tó, èmi ò ya ikùn.
10,000. Nígbà kò burú. Láwárí, ǹjẹ́ o rántí bá ń gba owó àjọ tí mo ní o lọ gbà lánàá fún mi?
Mo gbà.
Lọ́kọ̀ wá, lọ́kọ̀ wá, lọ́kọ̀ wá, ká yanjú eléyìí kúrò lẹ́ àbí bò wá ni.
Mo mọ̀ pé láyọ̀ ló gbà wá, ìbí mi ni.
Déwọ̀lú, máa wọlé ọkọ mi.
Ẹ kú kalẹ̀.
Máa wọlé. Wọ́n tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló wá dé tí mo rí ọ, ṣé ò sí?
Ẹ kò sí. Ẹ gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún yín, èmi àti pẹ̀lú mi ti ríra o. Ó máa wá síbi ìnáwó mọ̀mímọ́ tí mo máa ṣe lọ́tùnla. Torí ẹ mo fẹ́ kẹ́yìn náà wá síbẹ̀ kẹ́ lè fojú kojú.
Dáná kò sì mọ̀ wò ó. Ọ̀rọ̀ rẹ̀ náà ni Àkànní náà ń bá mi sọ lọ́wọ́ o. Òun náà pọ̀ òun rí, ó láwọn jọ sọ̀rọ̀. Ó sì ní kí Àkànní ó padà wá mú un lẹ́kọ̀ọ́ wálé. 10,000 tí ó lọ rè fi mú wá. Òun náà mo ní kí àbúrò rẹ̀ lọ kó wá nulẹ̀.
Ẹ káàsán.
Akọni, ó gbọ́ rí pẹ̀lú mi. Ó ní kó wá mú un lẹ́kọ̀ọ́. Irọ́ ni Àkànní pa, ọkùnrin pẹ̀lú mi o. Irọ́ pátápátá ni. Àkànní, irọ́ ló ń pa. Ẹ wo, ó lè ní Àkànní. Ẹ má kówó fún ọ, àbẹ́ tí ń kówó fún ni.
Ní ti ń gbowó lọ́wọ́ mi.
Ó ti ń gbowó lọ́wọ́ màmá. O ò lè jáwọ́ nú iṣẹ́ burúkú tó ń ṣe yìí. Ọwọ́ á tó bẹ́ẹ̀ nígboro.
Àkànní, àṣírí rẹ tú. Màámi, ṣé ti pín gbájú ẹ̀ làkànní báyìí? Mo ń sọ bó ni mo fura sákànní. Ìwọ ò lè má wá bí ìmọ̀ o, lójú kòkòrò alónilọ́wọ́ gbà.
Àkànní, ìwà tó ń wù yìí ò dá lọ́rẹ̀, jáwọ́ o.
Tí ẹ bẹ́ẹ̀.
Àkànní.
A máa mú ẹ gbòòrò. Pàgíọ́gí òṣì. Ẹ bẹ́ tuntun kó 10,000 fún olè yìí sí yìí o tó ń fẹjú fẹ̀tọ̀fẹ̀tọ̀.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ nǹkan tí a wá ṣe níbí báyìí lónìí, àwọn ìdílé méjì kan ni a fẹ́ fi mọ ara wọn, tí í ṣe ẹbí Adéwọ̀lú Ọláyíwọlá àti ẹbí Ìbírónkẹ́ Ọlápàdé. Lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ kẹ́ bá mi dá orin yìí. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa la ń ṣe bẹ́ẹ̀bẹ́, àwa túnra yọ̀ ó. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa là ń ṣe bẹ́ẹ̀bẹ́, àwa túnra yọ̀ ó. Ní báyìí, nǹkan tó kù tá a fẹ́ ṣe nísìnyí pé ìyàwó wa fi ìfẹ́ hàn ọkọ rẹ̀, ọkọ náà á sì fi ìfẹ́ hàn ìyàwó rẹ̀. Ẹni tó bá mọ̀ pé òun ò ní àmúmọ́ra níbí o, ẹ lè di ojú yín àbí kẹ́ ẹ sún sẹ́yìn.
Àrídùnnú níyà tó bí mi lọ́mọ, ìyá lè rìn o, káṣọ àṣírí lè bọ́mọ, òkúta tí ò ṣe é kọ̀ sílẹ̀, ibi ìsáàdì mi. Ìyá abiyamọ kó má ṣe ìjà sásán, ọwọ́ tó ń bẹ́ mi mi ò ní gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Àríkẹ́ àríkẹ́ àrídùnnú níyà tó bí mi lọ́mọ, ìyá lè rìn o, káṣọ àṣírí lè bọ́mọ, òkúta tí ò ṣe é kọ̀ sílẹ̀, ibi ìsáàdì.
Lóòótọ́, odó ń pariwo, ọlọ́ ń pariwo, alágbẹ̀dẹ sì ń lurin lójú kan. Àmọ́ o, èmi mọ̀ wípé Àdùnní ò padà gbẹ̀yìn rẹ̀. Torí odó tó ń pariwo, iyán ló ń gún o, iyán sì nìyí, gígún ni tó fi ń di jíjẹ. Ọlọ tó ń pariwo, ata ní ń lọ̀, ata sì nìyí, a fi ń sebẹ̀ ni tó fi ń di jíjẹ. Alágbẹ̀dẹ tó wá ń lurin lójú kan, ọrọ̀ ajé ló ń ṣe. Èmi mọ̀ wípé ọ̀rọ̀ ọmọ lẹ̀ ń ṣe, àmọ́ lágbára Ọlọ́run, lágbára Elédùà, Àdùnní ò padà gbẹ̀yìn rẹ̀. Alàgbà, ẹ káàárọ̀, ẹ jókòó.
Ẹ káàárọ̀. Màmá pẹ̀lú mi, kí ló dé tẹ́ ẹ fi ń sunkún àsundà? Ẹ ti ń ro àròkàn, bẹ́ẹ̀ sì mọ̀ pé àròkàn àròkàn òun ló ń fa ẹkún àsundà.
Alàgbà, ẹni kì í má ràrò kan kò ṣe é má rò fún mi. Lóòótọ́, wọ́n ní ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sí ó tójú òbí ẹ̀ rọrùn. Àmọ́ ọmọ tèmi ò kú, kò kú alàgbà. Ìsìn ayérayé ló fi mí ṣe yìí.
Ẹ má rò mọ́. Nínú ìwé Matthew orí 16 ẹsẹ̀ 26, ó ní èrè kí ni ó jẹ́ fún ènìyàn tí ó jèrè gbogbo ayé tí ó sọ ẹ̀mí ẹ̀ nù? Ó ní kí ni ó fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Ìyá pẹ̀lú mi, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí lẹ fi ṣe pàṣípààrọ̀?
Pàṣípààrọ̀? Èmi ò ṣe pàṣípààrọ̀ kankan o.
Ó dáa náà, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ìjẹ́ Jésù, gbogbo ohun tí ó ṣókùnkùn sí wa, ẹ̀mí mímọ́, ẹ tan ìmọ́lẹ̀ sí i.
Wọ́n lè pàdé lẹ́sẹ̀ ògbèjì, ìwé ìrántí ṣí. Ta ni yóò ṣí, ta ló lè ṣí? Ìyẹn ò gbọ́dọ̀ gbọ́dọ̀. Tó ṣe lè jóni lọ́wọ́ fáifáì. Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì, ìwé ìrántí ṣí. Bí kò ń jọ ọ̀gẹ̀dẹ̀ àgbàgbé ẹbí tí bàdání lóró ṣe ń gbàgbé ọ̀la. Oúnjẹ lọ́lọ́gbọ́wọ́ tó bá padà jẹ́ lọ́lọ́gbọ́n bíní bíní àbíní kò ní
Ẹ káàsán o.
Tánú.
Àwa ni o.
Àwa ni ògbẹ́yìn o.
Láti Ìbàdàn, ìyá pẹ̀lú mi.
Bàbá, ẹ ṣí gate fún wọn.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Torí ọmọ ọjọ́ bá wọn.
Ẹ máa bọ̀. Ẹ káàsán mà.
Ẹ káàsán. Ṣé dáadáa ni o?
Ẹ jọ̀ọ́ mà, láti bo?
Ìbàdàn láti wá. Èmi ni ìyá pẹ̀lú mi, àbúrò ẹ̀ náà rè.
Ẹ máa wọlé bọ̀. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣùgbọ́n báwo lẹ ṣe mọ bí gan?
Àpèjúwe ló fún wa o, àmọ́ àdàmú ká tó mọ bí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàṣẹ àti ẹ̀dẹ́bí láyọ̀ àtàlàáfíà. Pẹ̀lú mi náà wà ń kọ́.
Pẹ̀lú mi ti lọ bí iṣẹ́, àmọ́ nísìn ẹ máa wẹ̀, ẹ máa jẹun, ẹ máa sùn. Kẹ́ ẹ tó jí, pẹ̀lú mi náà ti dé láti ibi iṣẹ́.
O ṣeun, Ọlọ́run á tọ́jú ìwọ náà, ojú ò ní tì ẹ́. Ṣé ọkọ mi, Ọlọ́run á tọ́jú ìwọ náà, ọmọ á tọ́jú ìwọ náà, ṣé mo dúpẹ́ o, ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ mi olówó orí mi, ọmọ àgbèrè ọ̀gá.
Tálẹ̀ bèrè.
Ẹ̀gbọ́n mi. Ojú ló ń ṣàpẹẹrẹ ìmọ́lẹ̀. Ẹni tí ò bá lójú ló lè bá ẹ ní òkùnkùn. Ṣé àtúndáyà yín mọ̀mọ́ ni?
Tálẹ̀ jẹ́ ẹ̀. Ọkọ mi. Mi ò mọ̀ wọ́n rí. Láti bo kí lẹ fẹ́?
Pẹ̀lú mi.
Ẹbí báwo lẹ ṣe morúkọ mi? Ẹ dáhùn. Ọgbọ́n mi ìtúlẹ̀ léyìí àbí? Ọgbọ́n gbájú ẹ̀mí ìtúlẹ̀ léyìí. Ẹ ti ṣí. Ẹ ti ṣí kò ń ṣe nílé ti tèmi. Ẹ ṣí léwọ̀. Tẹ bá fẹ́ tọrọ owó, ẹ tọrọ owó ní bá ṣe máa fọ yín.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Oníbàárà.
Bẹ́ẹ̀ ni ẹ máa parọ́ pé ilẹ̀ mi. Táyé báwo ṣe mo ọ̀dá ìyá mi mọ̀ ni? Ṣé mo kéré ni mi ò dá ìyá tó bí mi mọ̀ ni?
Mo ṣe fún
Mi ò mọ̀ wọ́n ní. Ẹsẹ̀ wọn gan ni mo ṣẹ̀ iná tó. Ìyá ẹ má sọ mi. Mo ní ẹ bá pẹ́ tẹ tó kúrò nínú ilé mi. Máa ń pè ọ̀pá fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Pẹ̀lú mi, pẹ̀lú mi.
Ìyá àgbàlagbà ẹ ti ń jalè. Ìyá àgbàlagbà wọ́n lò yín fún iṣẹ́ olè. Àbí tàbí ẹ mú orúkọ ẹ lẹ́pa. Alàtẹ́lì máa gbé ọ̀pá fún yín.
Bíní bíní abíní bèrèbèrè kò ní ṣaláì bèrè. Ìyẹn ogún ọdún, ogún ọdún, ó ṣe lè jóni lọ́wọ́ fàìfà.
Mo ṣàkíyèsí pé látìgbà tá a ti débí, màmá ò tají rárá, wọn ò lajú, àbí?
Kò sí wàhálà kankan. Àwọn abẹ́rẹ́ tí wọ́n fún wọn pẹ̀lú oògùn tí wọ́n lò, òun ló fà á tí wọ́n fi ń sùn bẹ́ẹ̀. Tá a bá fi máa rí bíi wákàtí kan sí àkókò tá a wà yìí, wọ́n á jí. Kò sí wàhálà.
Ṣùgbọ́n àkíyèsí tèmi tún ṣe ni wípé láti àná o, tí wọ́n bá fẹ́ bọ́lẹ̀ tó wọn lè bọ́lẹ̀. Ẹ wò, ẹ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan fún wa. Ẹ má pàjá lọ́bọ̀ fún wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìdí pàtàkì tí mo ṣe pè yín gangan nìyẹn. Báwo ni ẹ ṣe jẹ́ sí wọn?
Ìyàwó ọmọ wọn lèmi.
Àwọn ńkọ́?
Ọ̀rẹ́ mi dáadáa ni, ọ̀rẹ́ mi ni.
Nígbà tí a ṣe àwọn àyẹ̀wò tó yẹ ká ṣe fún màmá àti ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú wa, a rí i pé igi tó gbé ọ̀pá ẹ̀yìn màmá dúró ó ti kán.
Yé! Mo dáràn. Ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣe rí ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún màmá ni wípé kẹ́ ẹ lọ bá wọn wá kẹ̀kẹ́ tí àwọn arọ fi máa ń rìn. Kẹ̀kẹ́ yìí ni wọ́n fi lè láǹfààní láti lè máa wọlé kí wọ́n máa jáde.
Kẹ̀kẹ́? Ṣé nǹkan tẹ́ sọ fún wa ni pé kò sí nǹkan tẹ́yin lè ṣe sí látọ̀dọ̀ tiyín báyìí kan tí ẹ fi lè rìn?
Gbogbo ìyànjú tó yẹ ká gbà làwa ti gbà lórí ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan kan wà tá a lè ṣe tí màmá ò fi rìn ni, á ti ṣe é. Ṣùgbọ́n wọn ò lè rìn mọ́.
Múra yọ.
Oúnjẹ lọ lọ́wọ́ tó bá padà jẹ́ lọ́gbọ́n bíní bíní abíní bèrèbèrè kò ní ṣaláì bèrè.
Ìkànnì pẹ̀lú aláìdéyàn ni. Pẹ̀lú mi máa burú o.
Ìyẹn ogún ọdún, ogún ọdún, ó ṣe lè jóni lọ́wọ́ fàìfàì. Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwé ìrántí ṣí. Èmi lè ṣí, ṣe wọ́n lè ṣí. Ìyẹn ogún ọdún, ó ṣe lè jóni lọ́wọ́ fàìfàì. Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwé ìrántí ṣí. Ẹni lànà kọ́ ló lónìí.
Ṣé màmá pẹ̀lú nǹkan ló ń lọ yẹn?
Èmi náà ń wò ó, ìyá pẹ̀lú mi náà ni.
Kí wàá ló lè ṣe pẹ̀lú mi tán fi ń fi kẹ̀kẹ́ àwọn aláàbọ̀ ara tì?
Irú ẹni tí ó bá ń fi irú àga báyẹn tì lọ, dájúdájú ọ̀pẹ́ irú ẹni bẹ́ẹ̀ ti kàn ni.
Ah ah, mo rí ìyá ẹ níjẹta.
Ìyá Pẹ̀lúmi, ó yà wá lẹ́nu bá a ṣe bá yín ní ipò tẹ́ wà yìí.
Bí mo máa ṣe rí nìyẹn o.
A mọ̀ pé Pẹ̀lúmi ló sọ ọ́ di aláàbọ̀ ara.
Ìyá Pẹ̀lúmi, nǹkan kò gbọ́dọ̀ ṣe Pẹ̀lúmi o, kò sì rántí àdéhùn.
Àṣà tó gbọ́n ṣáṣá, ikú ń pa á, ká tó sọ pé ọ̀pọ̀lọ́ tó ń jọ ara ẹ̀ mọ́lẹ̀.
Àṣà tó gbọ́n ṣáṣá, ikú ń pa á, ká tó sọ pọ́pọ̀lọ́ tó ń janra ẹ̀ mọ́lẹ̀.
Ìwé ìrántí ṣí.
Mọ́ráyọ̀, ah, kí ló wá lè tó yìí? Ó ṣe má fi rònú parẹ́.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ó dàbí ẹni pé nǹkan àṣírí kan wà láàrin Pẹ̀lúmi àti ìyá ẹ̀?
Nǹkan àṣírí? Ṣé wọ́n ti wá mọ nǹkan àṣírí náà?
Mi ò mọ̀, ṣùgbọ́n Pẹ̀lúmi kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìyá ẹ̀ sétí rárá. Wò ó Dùnsìn, mo fẹ́ kó ṣèrànlọ́wọ́ kan fún mi. Mo fẹ́ kémi àti ẹ ká jọ lọ síbàdàn, ká lọ wòye Pẹ̀lúmi. Bí Pẹ̀lúmi ò bá ṣàfẹ́ rí ìyá ẹ̀, ìyá ọkọ tèmi ṣáà ni, mi ò lè ta wọ́n nù. Jọ̀ọ́, mo fẹ́ kó sìn mí lọ.
Òótọ́ ni. Wọ́n kúkú máa ń sọ wípé ọmọ burúkú ṣe é fẹ́, ṣùgbọ́n àna burúkú ni ò ṣe é ní. Àwa dẹ̀ máa ṣe tiwa kí wọ́n lè mọ̀ pé a ṣe wọ́n tá a lè ṣe. Kò sí wàhálà. Ọjọ́ wo ni ká lọ?
Ṣé ìwọ wà available lọ́la?
Ah, ọ̀la.
Ẹ wo, ẹ má yí ọrùn yín jù nítorí ẹ ti fọrùn kan. Tẹ bá jẹ́ iyù jù, ó ṣeé ṣe kó tún yẹ̀, kọ́wọn oògùn tá à ń lò kó lè bá yín lára mu. Tẹ bá fẹ́ bẹ́nikẹ́ni sọ̀rọ̀, ọwọ́ ni kẹ́ máa fi ṣàpèjúwe. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Madam, madam.
Níbo mo wà yìí? Ah, kí ni mò ń ṣe ń bí? Kí ló ṣe mí? Kí ló ṣẹlẹ̀ sí wa?
Nínú ìjàmbá mọ́tò, wọ́n ti gbé yín wá síbí báyìí.
Ah, ah, ìjàmbá mọ́tò. Ah, ìjàmbá mọ́tò. Ọ̀rẹ́ mi tá jọ ń lọ ńkọ́?
Wọ́n ń gbàtọ́jú nínú yàrá kejì.
Yéé!
Ẹ farabalẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má fira yín ṣe wàhálà, ẹ farabalẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lábẹ́rẹ́.
Ah, ah, ah.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, kí ló dé tó rẹrù ẹlẹ́rù tó fa tiẹ̀ lọ́wọ́? Orin ìkìlọ̀ ni mo wá kọ fún ọ yìí o. Tó o bá fi etí àìgbọràn gbọ́, yóò bù ọ́ lọ́wọ́ o. Wá gbọ́ náà o. Abẹ́rẹ́ ṣe rárá, abẹ́rẹ́ rá. Adìyẹ òróró ṣe bẹ́ẹ̀ ó bódò lọ. Ta ni ò ṣàfàìmọ̀ pé ohun tó ń gbéni lódìdí ẹdìyẹ lọ? Tó o bá tètè gbọ́ ìkìlọ̀, ó ṣeé ṣe kó gbé wọ náà lọ o. Nítorí pé kùkùrú kọ ayé kọ lákọ̀ọ́kọ́, kùkùrú kọ ayé kọ lẹ́ẹ̀kejì, bí kùkùrú ayé bá tún kọ lẹ́ẹ̀kẹta, tọ̀run ó gbà á. Gbọ́ o, má fi ẹ̀mí rẹ dí o, ó léwu o. O gbọ́ mi báyìí.
Àlàáfíà fún yín o, arábìnrin. A fẹ́ gbàdúrà fún yín.
Ẹ díjú yín ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ a yìn ọ́ lógo lórí arábìnrin wa yìí. Gbogbo ẹ̀mí àìsàn nínú arábìnrin yìí, Olúwa lé jáde. Gbogbo ẹ̀mí àìsàn nínú arábìnrin yìí, Olúwa Ọlọ́run lé jáde. Ìwọ ló ní kí egun gbígbẹ kó gba ìyè, egun gbígbẹ sì gba ìyè. Tó bá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, gbogbo ogun àìsàn nínú arábìnrin, Olúwa lé jáde. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Arábìnrin, nígbà tí à ń gbàdúrà lọ, Ọlọ́run fi ìṣípayá kan hàn mí pé ènìyàn kan wà ní sàkání yín tí ẹ̀ ń tọ́jú. Ẹ̀mí Ọlọ́run sì ń sọ fún mi pé kí ẹ má ṣe tẹ̀tì, kí ẹ má ṣe tẹ̀tì, kí ẹ tẹpá mọ́ láti máa tọ́jú òǹtọ̀hún ní kété tí ẹ bá ṣe kúrò níbí, torí pé ìyè wà ń bẹ̀, ibẹ̀ sì ni ẹ̀mí gígùn wà ń bẹ̀ fún yín pẹ̀lú. Lẹ́yìn ìṣípayá yìí, ẹ̀mí Ọlọ́run tún forí kan fún mi wípé ẹni bá gbógun dìde lẹ́yìn àdúrà tí ẹ gbà yí arábìnrin, kí ẹ̀mí ọ̀run kó gbé wọn dè. Orin tẹ́ máa kọ nìyẹn lóòrèkóòrè. Àlàáfíà fún yín.
Olúwa Ọlọ́run alágbára, a ń béèrè fún agbára yín. Ẹ wá fún wa ní agbára yín o. Ẹ wá ró wa lágbára. Agbára tí apá ikú ò ká, agbára tí ipá àrùn ò lè ká. Olúwa, ẹ wá ró wa lágbára. Agbára tí a fi ń ja àjà ṣẹ́gun, agbára tí a fi ń ja àjàyè, Olúwa, ẹ ró wa lágbára. Nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7, ẹni ká béèrè, ẹlẹ́yin ó fi fún wa. Ẹni ká wá kiri, ẹláwa ó sì rí. Ẹni ká kankùn, ẹlẹ́yin ó ṣì fún wa. À ń kankùn nísìnyí, à ń béèrè fún agbára yín. Olúwa, ẹ ró wa lágbára, ẹ ró wa lágbára, ẹ ró wa lágbára. Gbàgbára rẹ̀ wọ̀ wá. Ayé agbára la wà yìí o. Agbára tápá yóò lè ká. Jésù Kristi, gbàgbára rẹ̀ wọ̀ wá o. Olúwa, gbé agbára rẹ̀ wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Jésù Olúwa wa. Màmá, kí Olúwa kí ó wà pẹ̀lú wa.
Hello. Ta ni? Ẹ́ jàmbá mọ́tò níbo? Níbo níbo? Àmúnáwà. Màmá, ẹ wo, wọ́n ní ìyàwó ẹ̀gbọ́n mi pẹ̀lú mi ń bọ̀ wá wò yín látẹ̀kọ̀, wọn náà ti ní ìjàmbá ọkọ̀ mọ́tò.
Mo dáràn. Alàgbà, ìjàmbá ọkọ̀.
Wọ́n ti ní o.
Ilé ìwòsàn wo náà gbé wọn lọ báyìí?
Wọ́n ní ilé ìwòsàn tó wà lọ́nà Èkó ní òkè ta ló ń porúkọ ilé ìwòsàn náà.
Màmá, ẹ fi ọkàn ara yín balẹ̀, a máa lọ yọjú sí wọn. Lágbára Ọlọ́run kò ní sí láburú kankan. Àmọ́ ẹ má gbàgbé ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún yín o, wípé kẹ́ ẹ yẹra nínú ilé fúngbà díẹ̀. Ìgbọràn sàn ju ẹbọ lọ o.
Mi gbàgbé, máa yẹra o, máa yẹra, máa yẹra.
Màmá, jẹ́ kí n lọ múra náà, jẹ́ kí n lọ múra.
Ah, ọmọ ọlọ́mọ, mo jẹ gbèsè, ṣé mi ò ti fi tèmi kú bá tiẹ̀ báyìí? Ẹ gbà mí. Ah, ìjàmbá ọkọ̀.
Ó tán aláṣejù tójú bomi gbígbóná. Ìlẹ̀kẹ̀ májà sílé májà síta, ẹ wo bí ó já sí, báńbá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ
Ohun tá a gbà rí níbi gẹrẹjẹ, bọ́mọdé bá gùnkì, ojú rẹ̀ ò lè tó.
torí gbogbo nǹkan tó ṣókùnkùn níwájú ẹ̀dá kedere báyìí ní níwájú Ọlọ́run. Ẹ kedere ni. Ẹ kò bá jẹ́ pé èmi náà ni màá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ̀.
Àmọ́ ẹ jẹ́ kí bàbá mi sọ.
Ẹ wò ó, ẹ má sọ mí sókùnkùn láwárí, ìwọ dẹ̀ ṣàlàyé ń tẹ́ bá bọ̀ fún mi.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kálàgbà sọ̀rọ̀.
Màmá, ẹ máa mọ́kàn ni o. Nínú ìwé Oníwàásù orí 8 ẹsẹ̀ 8, ó ní kò sí ènìyàn kankan lábẹ́ ọ̀run tí ó lágbára lórí ẹ̀mí láti dá ẹ̀mí dúró. Ìyàwó Pẹ̀lúmi ó ti ṣaláìsí.
Ah! Mo jẹ gbèsè ọmọ ọlọ́mọ. Nígbà tẹ́ ti ń pọ̀rọ̀ sọ, mo ti mọ̀ pé nǹkan bá mi, nǹkan ti bá mi o. Ikú, ọmọ ikú, kú, ikú.
Mami, ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣẹ̀ṣẹ̀ rí ètò ṣe pàtàkì ni pé bàbá ti ní pé ẹ gbọ́dọ̀ pẹ́ jù nínú ilé yìí.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa láti máa tẹ̀lé mi lọ sílùú Èkó kẹ́ máa gbé. Màmá máa ṣọmọ fún yín, ẹ jọ̀ọ́, máa ṣọmọ fún yín.
Màmá Pẹ̀lúmi, ẹ máa tẹ̀lé Adéwọ̀lú lọ sẹ́kọ̀ọ́. Ẹ máa wò ó gẹ́gẹ́ bí ọmọ yín láìpẹ́ láì jìnnà. Èmi náà wà wò yín bẹ́ẹ̀.
Ìyá tó bí mi lọ́mọ, ìyá lè rí o, káṣọ àṣírí lè bọ́mọ, òkúta tí ò ṣe é kọ̀ sílẹ̀, ibi ìsáàdì mi. Ìyá abiyamọ kó má ṣe ìjà sásán, ọwọ́ tó ń bẹ̀ mí mi ò ní gẹ́jẹ́.
Rónkẹ́, mo fẹ́ kí o máa bá mi ṣe ìtọ́jú màmá. Mo ní gbàgbọ́ nínú ẹ pé o tiẹ̀ lè fìyà jẹ wọ́n ná. Ṣùgbọ́n mo fẹ́ kó bá mi mú wọn gẹ́gẹ́ bí ìyá mi. Kó máa fẹ́ wọn lójú, fẹ́ wọn lẹ́yìn. Ní ìgbàkúgbà mi ò fẹ́ kó jẹ́ kó mọ̀ àlá nǹkan nínú ilé rárá. Ṣó ti gbọ́?
Inú mi ti ẹ̀dùn púpọ̀ náà, mo pé mi ní fìyà jẹ wọ́n. Màmá ẹ̀ náà jẹ́ ìyá náà dẹ̀ jẹ́ sèmi náà. Àbí o mọ̀ pé ọmọ tó bá fìyà jẹ ìyá ẹ̀, Ọlọ́run gan-an máa bínú sí i. Bí mi dẹ̀ ṣe wà yìí, mi ṣetán àti rí ìbínú Ọlọ́run. Màámi, máa tọ́jú yín, ẹ fọkàn yín balẹ̀, ẹ ní problem. Ṣé ti gbọ́ mà?
O ṣé, o ṣé aya mi, o ṣé, mo dúpẹ́ o. Ẹ wò, ọmọ akẹ́yìn méjèèjì. Ẹ Ọlọ́run á wá wo ọlá wípé inú mi dùn lọ́jọ́ tòní, inú tiyín náà ò ní bàjẹ́ láéláé. Ẹ Déwọ̀lú, ìwọ máa ní gbanigbani tó gbà mí lọ́wọ́ ìṣòro. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní tọ́ sí ẹ láéláé. O ṣé ọkọ mi, mo dúpẹ́ o. Ọlọ́run á bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì o. Ẹ ṣeun.
Ọlọ́run á dẹ́yìn náà sí fún wa.
Màámi, mo fẹ́ lọ sí oúnjẹ tó bá fẹ́ fún yín.
O ṣé aya mi, o ṣé aya mi, o ṣé, mo dúpẹ́, ọmọ akẹ́wọ̀ náà.
Ẹ máa gbádùn mọ́.
Àwọn àwòrán tayà nígbà mọ̀ mi mọ̀ àti ìgbéyàwó gangan. Mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ bá wé dáadáa.
Máa fi yẹn pa júdà kí ìyàwó mi tó ṣe.
Ẹ ti wá rí.
Múni múni bóni.
Mo ní ẹ dúró náà, bí ò bá sì kí ẹ, wàá dẹ̀ máa lọ́ lọ tiẹ̀. Ẹni tí ò kí ní kúlé ó pàdé ẹ̀ náà káàbọ̀ já máa lọ.
Dúró náà, wọ́n ń jàǹbí òkú ẹ̀ ní ṣé mo rẹ́ àǹfààní sọ èmi àti àwọn ẹgbẹ́ mi àbúrò ẹ̀ fàlẹ́ fún yẹn fún ẹ.
Èmi olódò ni ẹ, orí yóò dẹ̀ pé pàápàá. Tó bá yẹ pé orí ẹ pé ni ò ní bá mi sọ̀rọ̀ jábàjábà. Mímí ni kí ló wà ní pé mo pè é kí wàá dẹ̀ dáhùn.
Ẹjọ́ ẹ̀kọ́ mi ò bẹ́ẹ̀ wí. Nígbà tó kàwé, àwọn òbí ẹ̀ wọn ò rówó rán ẹ lọ sílé ìwé kí wàá ní. Àwọn òbí tèmi wọ́n rí owó rán mi lọ sílé ìwé, òun mo dẹ̀ fi ń yẹn gàn. Nítorí pé wọn ò rówó rán ẹ lọ tiẹ̀ wá pàápàá o. Bíi gúgúrú ọ̀dẹ̀ èmi ń pè ẹ́ kí òun sọ sọ ajẹjẹjẹjẹ bí ẹni tó ponú ọwọ́ àlà òṣì ẹjọ́ ẹ̀kọ́ bá ti máa lọ jẹ́jẹ́ tèmi. Lọ́pọ̀lọ́ dídọ́ta ọ̀dẹ̀.
Kí ló bá ṣe ń sọ lọ́jà yẹn?
Kí ni kí ni kí ni? Àwọn òbí tí ẹ rán ẹ lọ léèwé àbí wọ́n rówó tó ẹ léèwé? Àwọn òbí tèmi ò lọ́dún wọn rówó tọ́ mi léèwé àbí? Ok, wọ́n tún lọ léèwé mi.
Múmínì, Mi nì. Ẹ bá láyé ọ̀rọ̀ ló sọ fún mi nínú ilé ní ìsìnkú tó kó bínú jáde, kí ló dé?
Màámi, mo rò pé ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín nínú ilé sá. Àní ẹ̀sìn ti pọ̀jù sẹ́ ẹsẹ̀ tí àwọn tó dùn mí jù. Ó ní màmá tèmi, ó ní ẹ̀rí ṣe, ó lẹ́ẹ̀ lówó lọ́wọ́, ó lólóòrùn nìyí, ó ní tálíkà nìyí, bẹ́ẹ̀ ló rán mi léèwé. Ṣèmi ọ̀bá ti bá bẹ jẹ́ ò torí pé ẹni mọ́jà ni ohun kẹ̀.
Wọ́n ní wọn ò rí ṣe.
Bó ṣe jẹ́nu o.
Wọn rò wọ́n rán léèwé. Ọ̀bùn ni mí, olóòórùn ni mí. Ṣé kò wá rí bẹ́ẹ̀ ni ṣé máa rí ṣe ń tòótọ́ ni?
Ẹ̀rí ṣe.
Ẹ ń rí wí bí ọba wa rí wí kò ní wí ta. Ṣé yìí ní ń bọ̀ lẹ́rù ní ń bí ọ́nú? Wo mi ń bá wo mi dáadáa jẹ. Fọkàn rẹ fi balẹ̀, kò sí wàhálà. Àmọ́ ṣá o. Ọkùnrin ọ̀tàtọ̀ rìn, obìnrin ọ̀tàtọ̀ rìn, ẹnì kan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ṣé yìí ni wọ́n yọ ọ́ lẹ́nu? Olùbínú sí ọkàn ara rẹ balẹ̀, fìyún lẹ̀ ni mo wí.
Pẹ̀lú mi o, ọba wa ń pè ní òkú kọ́ ọ̀sáré tètè kọ́ wá. Mo pè ọ́ sí mọ́lẹ̀ tẹ́lú o, mo pè ọ́ sí mẹ́sì àkárúbà, mo pè ọ́ sí wọn rẹ̀ ìdójúmọ́ tí mo wáyé ayé. Ìjọ méke bá fojú kan dígí ńjọ́ náà ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé. Ajá ló ń wọ́ sọ̀dẹ̀ ẹ̀fọ́, àgbọ̀nrín ló ń wọ́ sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹkẹyẹ tó bá lọ́wọ́ fìyẹ́ palẹ̀ wù yóò dà pàṣẹ ìjàkùmọ̀ tó bá lùgbọ́ ẹ̀kọ́ ọ̀dàbọ̀. Òdìjọba tó mojú sí òkú ọ̀tọ́ mọ̀bí tọ́ka sí róró. Orógbó mẹ́nu àpò ọdẹ ikú lákàpọ̀ gbogbo àrùn. Pẹ̀lú mi o, ìsà ààrẹ mo fi dì ọ́ lónìí.
Bẹ́ẹ̀ni, torí pé aṣátárá, àrìtárá, òjò pàtàpàtà fi gbogbo ọlọ́jà kú, adíá fún adìyẹ àròrò tó fomi ojúṣe gbé ọmọ rẹ̀. Wọ́n ní bàbá òní dé, bàbá lóhùn ó dé, wọ́n ní bàbá òní bọ̀, bàbá lóhùn ó bọ̀, bàbá ní àti lọ òun, kò sá ti bọ̀ òun, pẹ̀lú mi, ó dára àyájọ́ ní ayé lónìí o.
Ògún ní jí ní jàmbí kábíyíká, èso ọ̀dàrà ní jí ní jàmbí ọ̀bàrà bí ọ̀bàrà, adíáfún là ń gbẹ̀rẹ̀ ọmọ sí àbábìnìgún. Wọ́n ní là ń gbẹ̀rẹ̀ kí ló ń wá kí ó ló ń wá kú tí ó pa ń kí ni. Wọ́n ní kí ló ń wá kí ó ló ń wá rò tí ó ṣe ń kí ni. Là ń gbẹ̀rẹ̀ ọmọ bíbí àgbẹ̀mìrègún. Ó wá di pẹ̀lú mi lónìí. Ikú ọmọ jẹ́ tiẹ̀ pẹ̀lú mi, àrùn ọmọ jẹ́ tiẹ̀ pẹ̀lú mi, torí ògúdú gbàdà, ọ̀kàrà ń dàgbà, olówó ọ̀dàgbà ń dàgbà, ọ̀nà tó tọ́ lọ́nà àti ẹlẹ́nà bàbá rẹ̀, olú òkìtì ló bí olú òkìtì, olú ọ̀fẹ́rẹ́ ló bí ọlọ́mà. Ìwọ nìkan máa bí ẹrẹ́sà kékeré ló ti jí ló ti kó okùn ikú tiẹ̀ wá látòdì ọ̀run. Ikú ayé, àìsàn ayé ó di tiẹ̀ lónìí o. Yóò ṣe bẹ́ẹ̀, ayé ti fi sára rẹ̀ dé o, ó ní ara rẹ̀, wàhálà, ìdààmú pẹ̀lú mi o, ó di tiẹ̀ lónìí. Yóò ṣe bẹ́ẹ̀, ó yẹ.
Pẹ̀lú mi, ara rẹ̀ ayé lónìí o.
Kànákànná orí àgọ́ ọ̀gbọ́dọ̀ mú ní agbẹ́ ìjẹ̀bú ọ̀dá ní agbẹ́nu. Ǹbá wọlé ọlọ́lá tó tàbí wọ́n máa mú owó abẹ ránṣẹ́. Ẹyẹ bẹ́yẹ ṣeré ẹyẹ tìró ikú a máa pakú jẹ. Bẹ́yẹ bá pẹyẹ jẹ kì í ṣe wọ̀. Wọ́n sẹ́yìn oró tó ṣẹ́gun wòmú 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 wòmú. Ńlọrọ̀ òkè èyí tí ọ̀bá ké wòmú wòmú Olúwa yóò gbé lọ. Pẹ̀lú mi ò, ò gbọ́dọ̀ jẹ́ èèyàn mọ́. Mo fi sáà rẹ jù ọ́ lónìí o. Àgádágodo ayé ọ̀la pàtí ẹ̀wù lè mú làgìdì ẹsẹ̀ lọ́pàá lẹ́gbẹ̀ẹ́ bá wọlé ìra tó rọrùn olówó kọ̀ọ̀kan.
Ó mà ga o, àwọn òde kákún.
Ìwé mímọ́ sọ yìí pé ó dáa ká máa sọ òtítọ́ kí ojú kí ó lè ti èṣù. Bẹ́ẹ̀ náà ni Yorùbá pa òwe, wọ́n ní béèyàn bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́. Kí wá ló dé tẹ́ fi dé irú ọ̀rọ̀ ìmọ́ra látijọ́ yìí, tẹ́ sì tú àṣírí fún Ọlọ́run ẹ̀mí mímọ́?
Lóòótọ́ ni ó hàn sí mi, kẹ̀sì máa wò ó. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, ikú pẹ̀lú mi náà ni mò ń kú lọ.
Ìyẹn 20 ọdún, Ó ṣe lè jóni lọ́wọ́ fàìfàì. Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwé ìrántí ṣí. Ta ni yóò ṣí, ta ló lè ṣí? Ìyẹn ò gbọ́dọ̀. Gbọ́dọ̀. Ó ṣe lè jóni lọ́wọ́ fàìfàì.
Wo pẹ̀lú mi, wo, mo ti mọ ibi táìsàn yìí ti wá. Mo ti mọ̀, mo sì mọ̀ pé lágbára Ọlọ́run wà gbádùn. Torí gbogbo ohun tó bá gbà báyìí òun ni màá fi fún un.
Màámi, gbogbo ohun tó bá gbà ní kẹ́ fi fún un.
Má fún un.
Ẹ ṣàánú mi. Ẹ jẹ́ n dìde lórí ìdùbúlẹ̀ àìsàn yìí. Ah, ẹ má jẹ́ n kú mọ́ yín lójú.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, mi ò ní fọwọ́ mi gbọ́mọ̀ sí láíláí.
Màámi, ara ni mí.
Ara ò ní ní ọkọ mi, ní sùúrù. Ìwọ ní sùúrù fún mi, wàá gbádùn. Ṣùgbọ́n mò ń bọ̀.
Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwé ìrántí ṣí. Ẹni lànà kan ló lónìí, ẹni lónìí kan ló máa lọ́la. Ohun a bá ń ṣe ká ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Ẹ̀yin àgbà, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ mọ̀ pé ọmọdé kan kì í mórí jẹ kó má ra lọ́wọ́. Ọmọdé ló ń ṣe é. Ojú ló kọlu nǹkan lásán ló wà lágbárí rẹ̀. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín ni ẹ dákun, ẹ jèbù rẹ̀, ẹ jèbù rẹ̀.
Ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi, àwò. Ẹni ọba ṣe ń tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kó dúró orí tójú ẹnìkan ò rí rí. Pẹ̀lú mi ti taṣọ àgbà mọ́lẹ̀, àbẹ́ ìwà rí ni. Àwa ṣe bá àti dáṣẹ̀ rí àfún ẹran tọ́ka bá fẹnu sọ báyìí ni ọ̀ká ní kú sí bẹ́ẹ̀ ni.
Ọmọdé bú ìrókò, ó bojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwẹ́rẹ́ payù. Ó ti tọ́ ṣoṣo, ó sì ti ríjà ṣoṣo. Ọ̀nà àbáyọ wà o. Tó o bá ti lè gbà ká so ẹ̀mí ẹ̀yin méjèèjì papọ̀.
Èyí ò ní kankan, ojú ọ̀tún rẹ̀ gan-an ńlá fi ṣe ìràpadà fún ẹ̀mí rẹ̀.
Ojú ọ̀tún mi. Èyí náà mọ̀ ojú mi mọ́lẹ̀ ara. Bí Yorùbá lójú, inú òkùnkùn ayérayé ló wà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọmọ ẹni náà lọ́la ẹni. Ẹ wò, mo ti gbà, mo gbà láti fojú ọ̀tún mi ṣèrà padà.
Ó ti gbà. Àṣẹ ẹ̀gbọ́n iná mú kò yí padà.
Màmá, ènìyàn lélẹ́yìí ṣòro fún un, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ẹ̀bá má ti gé mọ́ra, àmọ́ kí ló dé tí pẹ̀lú mi fi ń wu gbogbo wà tó ń wù yìí?
Ẹ rí, pẹ̀lú mi ò ṣẹ̀ṣẹ̀ máa dájú mi. Ó ṣe nǹkan kan fún mi lọ́jọ́ kan.
Ọwọ́ tó ń bá mi mi ò ní gẹ́jẹ́. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi báyọ̀ mi ò lè tapá sí. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bá mi mi ò lè gẹ́jẹ́ láyé. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o.
Màmí, ojú yín tuntun rùn.
Èmi láyé Ọ̀run mi
Kò sí nǹkan tẹ́ lè ṣe sí tí ò ní fi rùn ni. Èèyàn ò lè dúró jẹun nínú ilé, èèyàn ò lè ṣe nǹkan kan.
Ìyá lè rìn o, káṣọ àṣírí lè bọ́mọ.
Tí ẹ lè dúró sínú ilé yìí, àmì òórùn yìí pọ̀, ó pọ̀.
Òkúta tí ò ṣe é kọ̀ sílẹ̀, ibi ìsáàdì mi. Ìyá abiyamọ kó má ṣe ìjà sásán. Ọwọ́ tó ń bẹ́ mi mi ò ní gẹ́jẹ́. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi àyà sọ́lá. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bá mi mi ò lè gẹ́jẹ́. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o.
Ẹ pẹ̀lẹ́. Gbogbo nǹkan tẹ́gbọ́n mi sọ ni mò ń gbọ́.
Èmi láyé mi Ọlájùmọ̀kẹ́.
Ẹ má rò ó.
Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó dáa, ẹ jẹ́ n lọ bá yín mú ògùn yín wá kẹ́ lè wá bù sí i.
Ọwọ́ tó ń bẹ́ mi mi ò ní gẹ́jẹ́. Kí n má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi báyọ̀ mi ò lè Tapá sí. Ọ̀rọ̀ mi ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Bí a mọ̀ máa kó ọ̀rọ̀ ọmọ o. Bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú mi ò mọ̀ pé torí tiẹ̀ lẹ ṣe jẹ́ adúrú ìyá yìí, kò yẹ kó wò abẹ́yẹn sí yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Orin Dáfídì orí 92 ẹsẹ̀ 1. Ó ní ohun tí ó dáa ni láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ìyẹn ni wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́.
Nǹkan kan wà tí mo máa fẹ́ sọ fún yín. Ǹjẹ́ mọ̀ pé màmá pẹ̀lú mi, wọ́n mọ̀ pé àpò pẹ̀lú mi tí kú? Ṣé bá ṣe máa máa wò tí nǹkan máa máa wọ́ lọ báyìí ni? Ẹ ṣe jẹ́ ká wá ọgbọ́n tá a máa dá tó máa fi yé wọn.
Ó káre Adéwọ̀lú, ẹ̀mí Ọlọ́run ló ní ká dárú ọgbọ́n tá a dá yẹn. Lóòótọ́ màmá pẹ̀lú mi ò mọ nǹkan kan, àmọ́ torí àwọn adẹ́mi ẹni légbodò tó yíká náà fi ní ká túfọ̀ rẹ̀. Mo ráyè ìṣẹ̀lẹ̀mí kúkúrú ọmọ o, ẹlẹ́mìí gígùn ni. Kódà oyún oṣù 4 wà nínú ẹ̀.
Bí kò ń jọ ọ̀gẹ̀dẹ̀ àgbàgbé ẹbí tí bàdání lóró ṣe ń gbàgbé ọ̀la. Oúnjẹ lọ lọ́wọ́ tó bá padà jẹ lọ́lọ́gbọ́n bíní bíní àbíní
Déwọ̀lú.
Màmá.
bèrèbèrè kò ní ṣàlàyé.
Ìbírónkẹ́.
Màámi.
Mo ní iṣẹ́ kan tí mo fẹ́ bẹ̀ yín. Ẹ rí, gbólóhùn méjì kan wà tí mo fẹ́ fi ránṣẹ́ sí pẹ̀lú mi. Mo sì fẹ́ kó wà lákọọ́lẹ̀, kó dúró gẹ́gẹ́ bí ìwé ìrántí fún un. Torí náà kọ́, ẹ bá mi mú gègé àti tákàdá. Ẹ sì rí pé ẹ fi jíṣẹ́ fún un.
Ẹ pẹ̀lẹ́.
Ah. Ṣé aya? Ṣé.
Ìyẹn ogún ọdún ó ṣe lè jóni lọ́wọ́ fáifáì. Ẹsẹ̀ méjì ó lè pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwé ìrántí ṣí. Ta ni yóò ṣí, ta ló lè ṣí? Ìyẹn ogún ọdún.
Sí ìwọ pẹ̀lú mi. Mo ṣẹ̀sín, ó jìyà kí n tó bímọ. Mo bímọ ọ̀hún tán, n ò rérè ọmọ jẹ. Àṣé lóòótọ́ ni pé ikú ọmọ ní ń pa ìtàlẹ̀. Ipò tí mo wà lónìí nítorí ìwọ pẹ̀lú mi ni. Àmọ́ nǹkan kan dá mi lójú wípé gbogbo ohun tí ìwọ pẹ̀lú mi ṣe fún èmi ìyá rẹ pátápátá, ó jèrè rẹ̀. Ó dàbọ̀.
Màmí dà?
Ó ṣe dáadáa rárá.
A máa sọ gbogbo yẹn tó bá ti yá, ṣó ti gbọ́? Màmí dà báyìí?
Àbí àwọn òtítọ́, màmá ti kú.
Mo dáràn. Pẹ̀lú mi, pẹ̀lú mi, pẹ̀lú mi, mo sọ fún ẹ, pẹ̀lú mi. Kí ló dé pẹ̀lú? Mo dáràn. Ẹ wò mí ni, ẹ ṣàánú mi. Pẹ̀lú
Kí ló dé? Kí ló ṣe?
Mi, ẹ wò mí o, mi ò fẹ́ jà.
Kí ló dé? No, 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 relax. Màmá ti kú. Màmá ti lọ.
Pẹ̀lú mi má ṣe.
Dúró lọ́dún.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, pẹ̀lú mi, ṣàánú mi, pẹ̀lú mi jọ torí Ọlọ́run, ẹ gbà mí, ẹ wò mí rọ.
Ó tán aláṣejù tójú bomi gbígbóná. Ìlẹ̀kẹ̀ májà sílẹ̀ májà síta, ẹ wo bí ó já sí, bá ń bá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o. Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gòkè, ojú rẹ̀ ò lè tó. Ó tán aláṣejù tójú bomi gbígbóná. Ìlẹ̀kẹ̀ májà sílẹ̀ májà síta, ẹ wo bí ó já sí, bá ń bá yín sọ̀rọ̀ ẹ̀yà gbọ́ o. Ohun tá a gbà rí níbi gẹ́rẹ́jẹ́, bọ́mọdé bá gòkè, ojú rẹ̀ ò lè tó. Ọwọ́ tó ń bọ̀ mi mi ò ní gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi báyọ̀ mi ò lè tapá sí. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bọ̀ mi mi ò lè gé jẹ láyé. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi ọmọ Àdùnní. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àríkẹ́ àríkẹ́ àrídùnnú, ìyá tó bí mi lọ́mọ, ìyá lè rí o, káṣọ àṣírí lè bọ́mọ, òkúta tí ò ṣe é kọ̀ sílẹ̀, ibi ìsáàdì ní ìyá abiyamọ kó má ṣe ìjà sásán, ọwọ́ tó ń bẹ́ mi mi ò ní gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi àyà sọ́là. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bọ̀ mi mi ò lè gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi Ọlájùmọ̀kẹ́. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bẹ́ mi mi ò ní gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o. Èmi láyé mi báyọ̀ mi ò lè tapá sí. Ọ̀run mi ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọwọ́ tó ń bọ̀ mi mi ò lè gé jẹ́. Kí má padà jẹ̀bi láyé tí mo wà o.